Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Hey, ẹ̀yin èèyàn, mo kí yín o. Mo kí yín lákòókò tẹ́ ẹ bá wà pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lákòókò tẹ́ ẹ bá láǹfààní láti máa gbọ́ wa o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa náà la ó máa wá, ẹ̀yin la ó máa bá, ikú kò ní wá gbé ṣe o. Hey, ìròyìn ní yàjóyàjó kan ni mo mà mú wá o. Ẹ wò ó, a dúpẹ́ o, a kú oríire gbogbo ọmọ Yorùbá. Hey, gbogbo ọmọ Yorùbá, a kú oríire o. Àwọn bàbá wa ti ṣe nǹkan tá a fẹ́. Àwọn bàbá wa, wọ́n ti ń ṣe nǹkan tá a fẹ́ ni o. Mo ṣe ní a kú oríire. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Ọbásanjọ́ ti yarí o. Bàbá Ọbásanjọ́, hey, wọ́n tún ti yarí pátápátá fún àwọn àgbààgbà Fúlàní. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ pé ògbóǹtarìgì èèyàn tó jẹ́ wípé yes, òun ló ń jẹ́ àgbà ní fún àwọn òṣèlú, òun náà ni bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá gan ti rí i pé kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria mọ́. Bàbá náà ti pa kíni, wọ́n ti panu pọ̀, wọ́n ti sọ fún àwọn Fúlàní pé àníṣe ẹ pín Nàìjíríà yìí. Wọ́n ti yarí mọ́ wọn lọ́wọ́ pátápátá finally o. Wọ́n ní sẹ́ kò sí nǹkan tó ń jẹ́ pé restructuring kankan bí kò ṣe pé kí wọ́n pín orílẹ̀-èdè kan, jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá ti bínú o, kódà débi pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún fún wọn ní with immediate effect ló ṣe rí pé kí wọ́n pín orílẹ̀-èdè, kó jẹ́ kó ní kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn, ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, mo fi ń jẹ́ kó yé yín pé Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó sí wa. Ẹ wò ó, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ìwà wèrè tí àwọn Fúlàní yìí wù, ṣé ẹ mọ̀ pé àwọn gan ò ṣetán àti stop? Wọn ò bá wa Yorùbá ṣe ní ṣeré-ṣeré rárá rárá rárá. Wọn ò bá wa ṣe ní ṣeré-ṣeré. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí Donald Duke, ńgbà tó sọ lánàá, ó sọ pé insecurity, ó ní ẹni tó jẹ́ kó hold, ẹni tó wà ní head of security ló yẹ kó hold responsible. Ṣe rí i pé bàbá yẹn ò parọ́? Because báwo la ṣe máa wà nínú inú ìlú tọkàn wa ò ní balẹ̀? Ṣebí àwọn àgbà ló ní pé èèyàn ń gbélé ẹni kéèyàn fọrùn rọ̀, kó ṣe bíbi tì sí o, kò ṣe bí torílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. O lè gbélé ẹ báyìí kó jẹ́ pé gbàgbàgbà ni lọ́tùn lósì. Ṣé ẹ mọ̀ pé ìdúró bí àwọn Fúlàní ṣe ń terrorize, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń kó fún àwọn North wòtòwòtò lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pé ó kọjá kèrèmí? Bẹ́ẹ̀ ni, ó kọjá kèrèmí o. Ṣé ẹ mọ̀ pé ohun tí wọ́n ṣe náà nìyí tó jẹ́ pé wọ́n fi mú Emir Sokoto kan lọ́wọ́lọ́wọ́? Bàbá Ọbásanjọ́ ti yarí o. Ó ti sọ pé kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò gbogbo eléyìí, èmi ti sọ solution kan tèmi mú wá tí mo rò pé tá a bá ṣe, ó máa pay oníkálukú àṣekínni, à á gba òmìnira wa ní kíákíá. Number one solution yẹn, tá a bá ń ṣe, ẹ wò, hey, a máa gbòmìnira wa kíákíá, nítorí pé àwọn ìlú kan Matujis wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ìyẹn ní òkè ayọ̀ ní ọ̀nà Sokoto lọ́hùn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n succeed. Táwa gan bá ṣe, àá ṣe kí ni, àá bọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, nítorí Fúlàní lè ní Fúlàní lọ́la, still yet àwọn àgbààgbà yẹn, àwọn àgbààgbà wèrè Fúlàní yẹn, wọ́n ń ṣe meeting upon meeting, wọ́n ń ṣe meeting upon meeting. Wọn ò ní èrò gidi sí Nàìjíríà, sí gbogbo ọmọ Yorùbá gan. Wọn ò ní èrò gidi sí gbogbo ọmọ Yorùbá. Èrò tó wà nínú wọn ò ju wípé wọ́n ṣàfẹ́ rí i pé àwọn ń nu gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Èrò tó wà nínú wọn nìyẹn. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, báwo ni tá bá nínú gbogbo àwọn ẹ̀yà mẹ́ta tí wọ́n gbà tán gbé orílẹ̀-èdè yìí fún, kò sí ìran Fúlàní ńbẹ̀? Ó ṣe wá jẹ́ pé Fúlàní ló ń darí wa ń sìn? Mo sì gbogbo àwọn cabals yẹn, Fúlàní ni, Fúlàní cabals ni. Òun ni ìdí tó fi fà tí bàbá Ọbásanjọ́ fi ń yarí mọ́ wọn lọ́wọ́ pé yes, àní kó jẹ́ kó ní kálukú pín. Òun ló fà tí bàbá Ọbásanjọ́ fi ń yarí mọ́ wọn nígbà tó rí pé kò sí nǹkan kan tó fi favour wa. Bàbá ti rí pé kò sí nǹkan kan tó fi favour wa ló ṣe ní ó tún fún wọn ní with immediate effect pé kó jẹ́ kí oníkálukú lọ. Now, ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá láǹfààní àti wà, ẹ máa bá mi share ẹ̀ káàkiri. Ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral.
Ẹ máa make sure pé ẹ bá mi tag international community síbẹ̀, ẹ máa bá mi tag international community síbẹ̀, torí pé kí ni? A ti ṣetán, a ti ṣetán láti pé o, a ti gbáradì. Ẹ wò ó, nílé lóko lọ́nà, ẹ máa múra, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni Fúlàní tẹ àbí ìlú tó bá ti jẹ́ pé àwọn Fúlàní wá pààyàn bẹ́ẹ̀ ni, tàbí wọ́n wá jíyàn gbé bẹ́ẹ̀ ni, ẹ wò ó, kí gbogbo àwọn ará ìlú yẹn pátápátá, ọmọ àti ọba àti ìjòyè, kí gbogbo wọn ya wọnú igbó. Bẹ́ẹ̀ ni, kó ya wọ igbó yẹn, kí wọ́n make sure pé àwọn jẹ igbó yẹn run, kó fọ igbó yẹn mọ́, kó lé kó àtẹni tó bá ládàá, àtẹni tó bá ní oògùn, tó bá l'everything, ẹ wò ó, kí wọ́n gbé gbogbo ẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ yìí, kí wọ́n rí i pé àwọn lò ó, kí wọ́n rí i pé àwọn fi lé wọn wọ, àwọn tó kọ́ lé wọn wọnú igbó yẹn, kó make sure pé àwọn fọ́mọ́. Wàláì tàláì, pẹ̀lú ògo Ọlọ́run, wàláì, Fúlàní máa sá, Fúlàní máa sá fún wa nílùú yìí. Bẹ́ẹ̀ ẹ̀rù pé àwọn ìgbà tí mo sọ, èèyàn kan ní mo fẹ́ fi ẹ̀mí àwọn ará ìlú ṣòfò ní solution yẹn kọ́ ni best solution. Irọ́, mi ì fẹ̀mí aráàlú ṣòfò. Ṣe rí, Yorùbá ní má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn kọ̀. Ìjọ́ tá a bá ti kọ̀ fún wọn lẹ́ẹ̀kan, ìgbà yẹn làwọn náà máa mọ̀ pé yes, ọ̀tọ̀ ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò, wípé a yàtọ̀ síra wa. Wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ fáwọn South, wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ Ìgbò. Ẹ lè rí wọn kọ́ ṣe ìwà wèrè yẹn, ẹ lè rí wọn kọ́ ṣe fáwọn ọmọ Ìgbò, àfi ọmọ Yorùbá ni. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wọ, ẹ jẹ́ ká jí, ẹ dìde o. Ìta sùnlẹ̀ ó ti tó. Ẹ jẹ́ ká jí dìde, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká kojú àwọn Fúlàní, nítorí wípé kí ni? Má fọkọ mi dáná, ọjọ́ kan ni, kò wá aṣọjọ́ kan mọ́, a ti ṣetán láti kọ̀ ọ́. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ dákun, ẹ bá wa share ẹ, share ẹ, jẹ́ kó lọ viral ní gbogbo everywhere, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá mi share ẹ, jẹ́ kó lọ viral pé Yorùbá Nation la fẹ́ o. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn ní lóko lọ́nà wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó, wípé èyí tí Fúlàní darí wa ti tó. Ẹ jẹ́ kí sáré ka àwọn comment díẹ̀ díẹ̀ kan. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no retreat, no surrender. Àwọn Fúlàní, ìwà wèrè tí wọ́n ń wù yìí, ọjọ́ kan àwọn alálẹ̀ máa mú wọn. Àmì o, àwọn alálẹ̀ gan ti ṣe tán láti dìde. Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí ẹnìkan tún sọ mí báyìí. Yorùbá Nation ni o, Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn Fúlàní. The best solution ni pé kó fi ilẹ̀ wa lẹ̀. Yes o, aláàtì ẹ̀ ṣe mọ́, àní kó fi ilẹ̀ wa lẹ̀. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ comment. Tẹ́ bá ṣe ń comment, ẹ máa bá mi kọ sísàlẹ̀ comment yẹn pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.